Ó tán, èyí lohun tí Mercy Aigbe sọ lórí ìgbéyàwó òun àtọkọ rẹ̀. Ṣé ẹ ti gbọ́ ohun tí Fẹ́mi Adébáyọ̀ àtọmọ ẹ̀ obìnrin ṣe níbi àdúrà Ramadan tí Ọ̀gá Bello gbé kalẹ̀? Ó ṣẹlẹ̀, Portable àtìyàwó ẹ̀ kọjú ìjà síra wọn. Èyí lohun tó fà á. Ta ni ó bá Lizzy Anjorin bẹ ìbílẹ̀ onílẹ̀ báyìí? Ọkùnrin náà ò fòṣèré yìí lọ́rùn sílẹ̀ o. Ọ̀rọ̀ arẹwà òṣèré ilé wa ní Mercy Aigbe àtọkọ rẹ̀ Kazeem Adeoti ti di ẹni tó ń wò ṣẹ́jú akàn tí ó pè létí omi pẹ̀lú báwọn méjèèjì ṣe jáde tán báyìí tí wọ́n sì ń sọ pé ikú tí gbaṣọ lọ́rùn ewúrẹ́ nìkan ló lè ya àwọn, àti pé gbogbo àhesọ táwọn èèyàn sọ nípa ìgbéyàwó àwọn ariwo lẹ́nu fẹ́ńdọ̀ lásán ni. Níṣe làwọn olólùfẹ́ wọn tí wọ́n rí fídíò táwọn méjèèjì ṣe àtọ̀rọ̀ tí wọ́n sọ bẹ̀rẹ̀ sí pariwo, "Aya mi padà wàá gbowó, aya mi padà wàá gbọ́mọ," tínú wọn sì ń dùn pé báwọn ọ̀tá ṣe fẹ́ kó rí fún àwọn tọkọtaya méjèèjì yìí kò rí bẹ́ẹ̀ fún wọn. Ṣe láìpẹ́ yìí ni ariwo gba ìgboro kan pówó tí bojú ọ̀rẹ́ jẹ́ ti fàjà láàrin àwọn méjèèjì. Mercy sì ti fẹ̀yìn rìn kúrò nílé ọkùnrin náà, àti Pàdékàs gẹ́gẹ́ bí wọ́n ti tún ń pe ọkùnrin náà sì ń fi sítáì rìn lọ sọ́dọ̀ ìyàwó rẹ̀ tó kọ́kọ́ fẹ́. Rúmọ́ọ̀sì tí wọ́n ń gbé ńgbà náà ni pé obìnrin tó jẹ́ nọ́ọ̀sì tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí ló ń gbọ́ bùkátà gbogbo nínú ilé. Ṣùgbọ́n Mercy kò mọ̀ kó tó tẹ́rí sí i. Nígbà tó tẹ́rí sí i tán ló tó mọ̀ pé kò sówó lọ́wọ́ ọkùnrin náà. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn gbọ́ tí wọ́n fi bẹ̀rẹ̀ sí tu ìtukùtù sáwọn méjèèjì lára. Ṣùgbọ́n Akéde Àríyá ṣèwádìí ńgbà náà, a sì rí i pé kì í ṣòótọ́, bẹ́ẹ̀ la sì gbé ìròyìn jáde fẹ́yìn olólùfẹ́ wa. Ṣùgbọ́n ní gbogbo ìgbà táwọn èké àdúgbò ń gbé ọ̀rọ̀ náà pòyì ẹnu, àwọn tọkọ-tìyàwó yìí kò sọ̀rọ̀ o, wọn ò wí kinní kan. Bẹ́ẹ̀ làwọn èèyàn kò fi bẹ́ẹ̀ rí wọn papọ̀ mọ́. Bí wọ́n bá rí ọkọ, wọn ó máa béèrè ìyàwó, bí wọ́n bá sì rí ìyàwó, wọn á máa béèrè pé ńbo lọkọ rẹ̀ wà. Èyí túbọ̀ jẹ́ káwọn èèyàn rò pé lóòótọ́ ni wọn kò sí papọ̀ mọ́. Àfi bó ṣe dọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn táwọn tọkọ-tìyàwó méjèèjì sọ̀rọ̀. Kì í ṣe pé wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ ẹnu o. Fọ́tò àti fídíò tí wọ́n yà níbi wáàsí Ramadan kan tó wáyé ní Radisson Hotel ní Ìkẹjà nílùú Èkó ni wọ́n kọ́kọ́ fi sọ̀rọ̀. Níṣe ni Mercy kó sínú aṣọ funfun kan tó rẹwà, tọkọ rẹ̀ pàápàá sì jáde tán pẹ̀lú bùbá àti ṣòkòtò funfun tó jíire. Làwọn méjèèjì bá ju fọ́tò oríṣiríṣiì tí wọ́n yà àti bí wọ́n ṣe wọlé síbi ètò náà síta. Ká má purọ́, ọmọ ni Mercy o, ọmọbìnrin náà rẹwà gidi nínú fọ́tò ọ̀hún. Níṣe lọkọ rẹ̀ sì kọ sábẹ́ fọ́tò ọ̀hún pé lópin ọ̀sẹ̀, èmi àtìyàwó mi tí mo nífẹ̀ẹ́ sí dáadáa darapọ̀ máwọn èèyàn níbi ìdánilẹ́kọ̀ọ́ Ramadan tó wáyé ní Radisson Hotel, Ìkẹjà, nílùú Èkó. Báwọn olólùfẹ́ wọn ṣe rí i ni wọ́n ń ṣe alihamdulilayi, Ọlọ́run ò ṣeun, ẹ máa lora yín gbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n sì ń ṣépè fáwọn tó bá fẹ́ kí àárín àwọn èèyàn náà dàrú nílé wọn máa dàrú, táwọn míín sì ń sọ pé àṣerọ́ lọ́pọ̀ àwọn tó ń sọ̀rọ̀ ń gbé kiri lórí ayélujára. Ẹnìkan nínú àwọn olólùfẹ́ tọkọ-tìyàwó yìí kọ pé níṣe ni inú mi máa ń dùn tí mo bá rí ẹ̀yin méjèèjì papọ̀ pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ òdì àti ẹ̀gàn táwọn èèyàn ti sọ sí yín. Mo gbàdúrà pé kí ìgbéyàwó yín tọ́jọ́ kó sì wà títí tí ẹ̀yin méjèèjì yóò fi darúgbó. Àmín. Fídíò oríṣiríṣiì ni wọ́n sì ń gbé jáde báyìí níbi tí wọ́n ti ń so mọ́ra wọn, tí wọ́n ń fìfẹ́ hàn síra wọn. Àṣé kékeré leléyìí. Àfi lọ́sẹ̀ tó kọjá yìí tí Mercy Aigbe tún ṣètò ìṣínú pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ kan. Orí ayélujára ló ti ṣa àwọn èèyàn náà, ó ní kí wọ́n wá ṣínu pẹ̀lú òun. Nígbà tí wọ́n sì débẹ̀ ló ń ṣàlàyé ipa tí ọkọ rẹ̀ ti kó nú ayé rẹ̀ àti irú èèyàn tó jẹ́. Mercy ní lóòótọ́ ló jẹ́ pé mo lè dúpẹ́ lọ́wọ́ ọkọ mi nínú yàrá, ṣùgbọ́n dáa kéèyàn gbóṣùbà fẹ́ni tó bá yẹ ń ta gbangba, pàápàá lójú àwọn èèyàn gbogbo. Òwe Yorùbá kan ló sọ pé yínníyínní kẹ́ni ṣèmíì. Ọkọ mi jẹ́ òpó tó gbé mi ró àti alátìlẹ́yìn mi. Mo sì ka ara mi kún ẹni tí Ọlọ́run bùkún láti máa wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ó dàbí ìyẹ́ tí mo fi ń fò, tó sì máa ń sọ fún mi nígbà gbogbo pé kí n máa fò lọ, òun wà lẹ́yìn mi. Ó sì máa ń gbà mí láàyè kí n máa fò bó ṣe wù mí. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ọkọ mi gidigidi. Àtàndá, ọkọ Àgbékẹ́, mo dúpẹ́ fún àtìlẹ́yìn rẹ àti bó ṣe máa ń wà níbẹ̀ fún mi nígbà gbogbo. Mo dúpẹ́ pé o máa ń ṣàtìlẹ́yìn fún ohun gbogbo tí mo bá ń ṣe. Àjọṣepọ̀ wa ò ní bàjẹ́ o. Èdè àìyedè tó ń ba àárín ọkọ àti ìyàwó jẹ́ kò ní wọ àárín wa. Mo gbàdúrà pé kí Ọlọ́run máa gbé ẹ ga nínú ohun gbogbo tó o bá ń ṣe. Ẹ máa pẹ́ pẹ́pẹ́, ẹ máa lò mí gbó dáadáa.
Báyìí ni Mercy Aigbe dúpẹ́ lọ́wọ́ ọkọ rẹ̀ tó sì ṣàdúrà fún un. Alhaji Adeoti náà kíyàwó ẹ̀, ó sì sọ báyìí pé inú mi dùn gidigidi, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Mercy Aigbe yí padà sí Islam ní ọdún díẹ̀ sẹ́yìn. Mo sì gbàdúrà pé kí Ọlọ́run máa darí rẹ̀ kó sì san ẹ́ ní ẹ̀san rere. Tinútinú mi ni mo fi ń sọ pé látìgbà tó o ti fẹ́ mi ló ti jẹ́ orísun ìbùkún fún mi, ó máa ń jẹ́ ohun ìwúrí fún mi nígbà gbogbo. Ìṣínú tá à ń ṣe yìí, òun ló ṣètò rẹ̀ o, òun ló ṣagbátẹrù ẹ̀. Tèmi ni pé kí n kàn ràn lọ́wọ́ wọ̀nba tí mo bá ní. Mo gbàdúrà pé kí Ọlọ́run bùkún ẹ. Ìbùkún ló jẹ́ fún Islam, ohun ìwúrí ló jẹ́ fún mi, ó sì ń ṣe dáadáa. Báyìí ni Adeoti Kazeem tí gbogbo èèyàn mọ̀ sí Adékà sọ̀rọ̀ ìwúrí nípa ìyàwó rẹ̀. Níṣe nínú àwọn èèyàn tó wà níbi ètò náà dùn, tí wọ́n sì ń rọ̀jò àdúrà lé tọkọ-tìyàwó yìí lórí pé níwòyí àmọ́dún, ìbejì làǹtìlanti lọ́ọ̀dẹ̀ wọn. Èyí lohun tí Fẹ́mi Adébáyọ̀ àtọmọ ẹ̀ obìnrin ṣe níbi àdúrà Ramadan tí Ọ̀gá Bello gbé kalẹ̀. Lóòótọ́ ló jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló ṣòro fún láti gbàgbọ́ ńgbà tí akéde àríyá gbé e jáde pé èdè àìyedè wà láàrin òṣèré ilé wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó ẹ̀ Memunat tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Aládùkẹ́, àti pé obìnrin náà ti kó jáde nílé ọkọ ẹ̀ níbi tó sì burú dé, àwọn ẹbí ọkọ pàápàá kò bọ́mọbìnrin náà ṣe mọ́. Ọ̀pọ̀ èèyàn ni ò fẹ́ gbàgbọ́ nítorí báwọn méjèèjì ṣe jọ máa ń ya fídíò lóríṣìíríṣìí tí wọ́n máa ń gbé sórí ayélujára, àti bóbìnrin ṣe máa ń fi oúnjẹ aládùn lóríṣìíríṣìí tẹ́ ọkọ rẹ̀ lọ́rùn, tọkọ rẹ̀ sì máa ń ṣàfihàn rẹ̀ lórí ayélujára. Ṣùgbọ́n ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí ti jẹ́ kí ọ̀pọ̀ gbàgbọ́ báyìí pé ẹ kò ṣojú múmu fáwọn tọkọ-tìyàwó náà. Lópin ọ̀sẹ̀ tó kọjá yìí ni ọ̀rọ̀ náà túbọ̀ jáde sí gbangba sí i lásìkò tí bàbá òṣèré náà Adébáyọ̀ Sàlámì tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀gá Bello ń ṣe wáàsí àwẹ̀ tó máa ń ṣe lọ́dọọdún ní Fẹ́mi náà lọ síbẹ̀. Ṣùgbọ́n òṣèré yìí kò lọ síbẹ̀ pẹ̀lú Ìyá Aládùkẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe jọ máa ń ṣe ìyẹn látìgbà tí wọ́n ti fẹ́ra wọn. Àkọ́bí rẹ̀ lóbìnrin torúkọ rẹ̀ ń jẹ́ Firdaus Níníọlá Adébáyọ̀ ní Jẹ̀lílì Oníṣó gẹ́gẹ́ bí wọ́n ṣe tún máa ń pe ọmọkùnrin yìí mú dání. Níṣẹ́ làwọn méjèèjì sì fara wọn lọ́wọ́ bíi tọkọ-tìyàwó tí wọ́n sì lọ síbi ètò náà táwọn òṣèré àtàwọn èèyàn ńláńlá péjú sí. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń sọ pé ó ti wá hàn lóòótọ́ báyìí pé wàhálà wà láàrin tọkọ-tìyàwó yìí. Àdúrà táwọn èèyàn ń gbà báyìí ni pé kọ́lọ́run jẹ́ kí wọ́n rí iná ọ̀rọ̀ náà pa, kájọṣepọ̀ tó dánmọ́rán sì padà sáàrin wọn. Tẹ́ ò bá gbàgbé, níbi ọdún díẹ̀ sẹ́yìn ní Fẹ́mi ṣègbéyàwó alárinrin pẹ̀lú ọmọbìnrin náà lẹ́yìn tó kọ ìyàwó àkọ́fẹ́ rẹ̀ tó bíbejì fún un sílẹ̀. Ó ṣẹlẹ̀, Portable àtìyàwó ẹ̀ kọjú ìjà síra wọn. Èyí lohun tó fà á. Kò tí ì sẹ́ni tó mọbi tí wàhálà tó ń lọ láàrin Portable àtìyàwó rẹ̀ tó bímọ fún un, ṣùgbọ́n tó ti kọ̀ sílẹ̀ báyìí tí wọ́n ń pè ní Oníbẹ̀rì yóò já sí o. Àwọn méjèèjì ni wọ́n ti ń fohùn sílẹ̀ fúnra wọn, tí wọ́n sì ń lérí mọ́ra wọn lórí ọ̀rọ̀ ọmọkùnrin kan ṣoṣo tí wọ́n bí fúnra wọn, ìyẹn Fákóredé Badmus. Portable ní dandan àfi kí Oníbẹ̀rì bóun gbọ́mọ òun tó wà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ lọ́níbẹ̀rì náà ní ta ló la bímọ máa wò ó ní hàlẹ̀ lásán ni Portable ń ṣe, kò sí bó ṣe máa gbọ́mọ yìí lọ́wọ́ òun. Nínú ìtàkùrọ̀sọ kan tí Portable fi ránṣẹ́ sí Oníbẹ̀rì tó ti fi ọkọ míì báyìí ló ti kọ pé lọ́ọ́ mú ọmọ mi wá fún mi kí n tó fàyè sú ọ o. Mo nírètí pé o ní agbẹjọ́rò tó máa dúró fún ẹ. Mi ò rí ọmọ mi láti bí ọdún 2 báyìí. Mo máa ń fowó oúnjẹ ránṣẹ́ sí ọ tẹ́lẹ̀, ṣùgbọ́n ńgbà tó o kọ̀ tí o kò gbé ọmọ mi wá, báwo ló tún ṣe fẹ́ máa gbowó oúnjẹ lọ́wọ́ mi? Lọ́ọ́ mú ọmọ mi wá kí n tó sọ pé kí wọ́n máa wọ́ ẹ kiri o. Ọ̀rọ̀ tí Portable kọ sí Oníbẹ̀rì rèé, ṣùgbọ́n ọmọbìnrin náà kò jẹ́ kó tutù tó fi fún un lésì padà pé mo ka ohun tí o fi ránṣẹ́ sí mi bí ẹni pé òun dúnkòokò mọ́ ẹ̀mí mi. Ó ti sọ pé o kò lóhunkóhun ṣe pẹ̀lẹ́mi àtọmọ mi. Tó o bá fẹ́ ṣorí burúkú láyé rẹ̀, má dúnkòokò mọ́ mi mọ́ o. Ẹ jọ̀wọ́ gbogbo èèyàn, tó ohunkóhun bá ṣẹlẹ̀ sí mi tàbí sí ọmọ mi, Portable torúkọ rẹ̀ tún jẹ́ abímọ máwò ní kẹ́ ẹ mú o. Tó o bá gbé wá ń kékeré, màá bá ẹ gbé wá ń kékeré. Tó o bá gbéná wá sẹ́nu ọ̀nà mi, ọ̀run àpáàdì ni màá gbé wá sọ́dọ̀ ẹ̀. Kódà tó bá jẹ́ pé o fẹ́ máa rí ọmọ náà bó ṣe sọ, kì í ṣe pé gbà tó o bá fẹ́ ni wàá yàn láti jẹ́ bàbá ọmọ. Àlàyé ṣàtúnṣe tàbí kó o máa bá tiẹ̀ lọ títí láéláé. Nǹkan míì tí mo tún fẹ́ sọ fún ẹ ni pé kí o má fi mí wọ́lẹ̀ mọ́ láyé ẹ o. Ọmọ mi ò lóhunkóhun tó fẹ́ lọ́dọ̀ rẹ̀. Àwa ò kì í sọ̀rọ̀ orí ahọ́n níbí, ẹ̀rí wà rẹpẹtẹ. Òkìkí, má sún mi kan ògiri o, ó mọ̀ mí o. Báyìí ni ọmọbìnrin náà fún Portable lésì. Tẹ́ ò bá gbàgbé, Kò pẹ́ tọmọbìnrin tí wọ́n ń pè ní Honeyberry yìí bímọ fún Portable ní tirẹ́là fi gba àárín wọn kọjá, tó sì fẹ̀sùn pé gbogbo ìgbà ló máa ń nà òun kàn án. Látìgbà náà ni ọmọ yìí ti wà lọ́dọ̀ ìyá rẹ̀, tóun àtọmọkùnrin olórin náà kì í sì ríra wọn sùn. Àìpẹ́ yìí ni wàhálà tún wáyé láàrin wọn nígbà tí ọmọbìnrin náà àtọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi Portable ṣe yẹ̀yẹ́ lásìkò tíjọba ìpínlẹ̀ Ògùn ń wá lórí bó ṣe kọjú ìjà sáwọn òṣìṣẹ́ wọn kan tó lọ sílé ìgbafẹ́ rẹ̀. Ta ni ó bá Lizzy Anjorin bẹ ìbílẹ̀ onílẹ̀? Ọkùnrin náà ò fòṣèré yìí lọ́rùn sílẹ̀ o. Ẹni gbádìí òtòṣì ó gbé ta láròyé lọkùnrin tó ń talẹ̀ àtilé tó ní Harmony Estate ní Saheed Musadoluwa, tí gbogbo èèyàn mọ̀ sí Ìbílẹ̀ fọ̀rọ̀ òṣèré ilé wa tóun náà máa ń ta ilẹ̀ àtilé Lizzy Anjorin ṣe báyìí pẹ̀lú bó ṣe lóṣèré náà mú inú ara rẹ̀ dùn ni, pẹ̀lú bó ṣe nílé ẹjọ́ ti fagilé ẹjọ́ tóun pè sílé ẹjọ́ Upper Court nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Ìbílẹ̀ ní kò sóhun tó jọ bẹ́ẹ̀, àti pé Lizzy fẹ́ mú inú àwọn olólùfẹ́ rẹ̀ dùn ló ṣe ń purọ́ ńláńlá fún wọn. Ọkùnrin náà ní kò sóhun tó jọ pé wọ́n ti fagilé ẹjọ́ yìí. Ó ní ká tiẹ̀ wá gbà pé wọ́n ti fagilé ti Ìlọrin yìí, tóun mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ó ní ẹjọ́ mẹ́sàn-án míì ní Lizzy tún ní ilé ẹjọ́ tí ó lọ́ọ́ káwọ́ pọ̀nyìn rò lórí ìbanilórúkọjẹ́, ìpurọ́mọ́ni àti ìdúnkookò mọ́ni tó ń ṣe fóun. Ṣe lẹ́yìn tí Lizzy kúrò ní Upper Court tó lọ ńìlọrin ló padà wàá ṣe fídíò míì níbi tó ti sọ pé adájọ́ ti da ẹjọ́ náà nù, wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ṣùgbọ́n nínú ìwádìí Akéde Àríyá lórí bí ẹjọ́ ọ̀hún ṣe lọ ní kóòtù láti mọ̀ pé kì í ṣọ̀rọ̀ ilẹ̀ ní Ìbílẹ̀ torí ẹ̀ pé Lizzy Anjorin lẹ́jọ́ bí kò ṣe ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Àwọn agbẹjọ́rò tó wàá dúró fún Ìbílẹ̀ lọ́jọ́ 12 oṣù kẹta tí ìgbẹ́jọ́ náà wáyé ní AM Abdulrahman, abilékọ Rukayat Ọ̀dọ̀fin, B.I. Gobey àti abilékọ Chima Obiazor, nígbà tí ọ̀jọ̀gbọ́n OY Abdulhammed, Abdulhakeem Taofeek Ọlátẹ́jú àtàwọn míín dúró fún Lizzy Anjorin. Akéde Àgbáyé gbọ́ pé nígbà tí ìgbẹ́jọ́ náà kọ́kọ́ bẹ̀rẹ̀, Lizzy kò tètè yọjú. Èyí ló mú kí adájọ́ pàṣẹ pé wọ́n gbọ́dọ̀ wọ́ ọ wá sí kóòtù dandan, nítorí bí ìgbà tó rí ilé-ẹjọ́ fín ni bí kò ṣe yọjú ọ̀hún. Ṣùgbọ́n àwọn agbẹjọ́rò rẹ̀ ní eléyìí kò nílò níwọ̀n ìgbà táwọn ti wà níkàlẹ̀. Àṣẹ tí adájọ́ pa pé kí wọ́n lọ́ọ́ gbé e wá ní tipátipá ni wọ́n ní adájọ́ àgbà ìpínlẹ̀ náà fagi lé. Lẹ́yìn-ọ̀-rẹyìn, Lizzy padà yọjú sí kóòtù tí ẹjọ́ ọ̀hún sì wáyé. Pé wọ́n ti fagi lé ẹjọ́ ọ̀hún ní Ìbílẹ̀ gbọ́ tó fi sọ̀rọ̀ nínú fídíò kan pé ó ní láti dun àwọn fọ́lọ́wàsì ẹ̀ nínú fúnra ẹ̀ ni yóò sì tún padà lọ́ọ́ bá wọn pé àwọn máa wà nínú ìṣòro, ẹ̀yin ẹ ṣáà má bá wọn rojọ́ tí kò nítumọ̀. Tèmi tí mo mọ̀ ni pé mo ní kòbókò kòbókò tí kì í fẹ́ẹ̀yàn lọ́kàn balẹ̀ táyé máa fi parẹ́. Ẹni bá ti rọ́ọ̀lù ti rọ́ọ̀lù nìyẹn o. Kì í ṣòun gan ni mò ń bá po nǹkan. Ará abo lòun, wọn lòun náà lòun ń talẹ̀. Níbo ló ti rílẹ̀? Yá Wàsíù ni Ọlọ́run pè wá. Ohun tí wọ́n ń pè ní Yá Wàsíù ni ohun tó fẹ̀ káàkiri ayé. Géèmù John lèyí tí wọ́n lọ gbá ńlọrọrìn. Géèmù ṣì wà nínú géèmù. Ó ń ṣàwàdà ni, kì í ṣerú àwọn yẹn. Ṣebí géèmù ẹyọ kan nìyẹn nínú mẹ́sàn-án. Èyí tó sọ pé wọ́n ti fagilé yẹn, mo fi Ọlọ́run búra, ìyá ẹ̀ kò lè jẹ́ tán, bàbá ẹ̀ ò lè jẹ́ tán. Àwàdà nú àwàdà ni. Báyìí ni Ìbílẹ̀ fèsì sí ọ̀rọ̀ tí Lizzy sọ pé wọ́n ti fagi lé ẹjọ́ náà. Ohun táwọn èèyàn ń sọ báyìí ni pé níṣe ló yẹ kí Lizzy wọ́nà láti ṣèpàdé àlàáfíà pẹ̀lú ọkùnrin yìí kó lè bọ́nú wàhálà ẹjọ́ ojoojúmọ́. Ẹnìkan sọ pé wọ́n léèyàn jù ọ́ lọ, òní kékeré báyìí ni, ṣó o lè fọ̀bẹ bu kékeré náà kù ni? Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí lóṣèré pariwo síta páwọn ọlọ́pàá yí ilé òun ká, tí wọ́n sì ní ọ̀gá ọlọ́pàá pátápátá ní kí wọ́n gbé òun wá sí ìlú Àbújá lórí ọ̀rọ̀ ìbílẹ̀ yìí kan náà. Ohun tó fàjà láàrin wọn ni àwọn èébú àti ìfẹ̀sùn oríṣiríṣiì kan ní tí òṣèré náà ń ṣe fún un. Ìbéèrè táwọn míín ń béèrè báyìí ni pé ta ni ó wàá bá Lizzy Anjorin bẹ ìbílẹ̀ onílẹ̀ báyìí?